Ẹrú tó ilé ti yá o, ẹ jẹ́ rẹ̀. Ẹkùn kékeré lórílẹ̀‐èdè Spain, Barcelona ní capital wọn. Orúkọ president wọn ní Pere Aragonès. 24 senators ni wọ́n ní lórílẹ̀‐èdè Spain out of 265 senators. GDP wọn as at 2017, ó jẹ́ $343 billion, ìyẹn gross domestic product. Population wọn, ó jẹ́ 7,727,029 people. Ìyẹn túmọ̀ sí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan kì í ṣẹgbẹ́ wọn. Population Yorùbá nìkan is approximately of 50 million people. A tóbi ju more than 50 countries lọ ní gbogbo àgbáyé. A tóbi ju New Zealand lọ, just 4,822,233 people. Poland, 37,846,611 people. Belgium, 11,589,628 people. Australia, 25,499,884 people. Sweden àti Portugal, they are just above 10 10 million people. Singapore, Denmark àti Finland, díẹ̀díẹ̀ ni wọ́n fi ju 5 million people lọ. Orílẹ̀-èdè Malaysia, wọ́n ní first university wọn lọ́dún 1964. Meanwhile, a dá University of Ibadan kalẹ̀ lọ́dún 1948 ní Western Region. A ní first television station ní Africa síwájú South Korea. South Korea bẹ̀rẹ̀ television station wọn, HLKZ TV, tó jẹ́ first television station ní South Korea. Wọ́n bẹ̀rẹ̀ broadcasting ní October 1st, 1961. Meanwhile, ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ broadcasting tiẹ̀ ní October 31st, 1959, ìyẹn Western Nigeria Government Broadcasting Corporation, WNTV. Ọlọ́pàá dé Òbísẹ̀san ní first chairman wọ́n gbà yẹn. Ọmọ bíbí Akínpẹ̀lú Òbísẹ̀san ilẹ̀ Ìbàdàn ló sọ̀rọ̀ nípa Western Nigeria Television Network, WNTN. Kí ló wá dé tàwa ń pò yìnrìn bí adágún odò? Èyí ti rí tọmọ aláṣọ ń wà kísà. Kí ló dé tọmọ ẹlẹ́ran ń jẹgun? Ọ̀kẹ́ ìmọ̀ye orílẹ̀-èdè ló ti kú lórílẹ̀-èdè tí wọ́n wà tẹ́lẹ̀ láti ní self-determination àti autonomy. Singapore, ara orílẹ̀-èdè Malaysia ni wọ́n wà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n dá dúró. Pakistan, ara India ló wà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n yapa. Ara Pakistan ní Bangladesh wà ńgbà kan rí. East Timor, ara Indonesia ni wọ́n wà tẹ́lẹ̀. Sudan ti wà lára orílẹ̀-èdè Egypt rí. Eritrea, ó ti wà lára Sudan nígbà kan rí. South Sudan, ara Sudan ló wà tẹ́lẹ̀. Ṣebí lára Nàìjíríà ní Cameroon gan ti lọ. Ọ̀rẹ́ ti ẹgbẹ́ òṣèlú àwọn Azikiwe, NCNC, ìyẹn National Council of Nigeria and the Cameroons. Namibia, ó ti fìgbà kan wà lára South Africa rí. Gambia ti wà lára Senegambia rí. Ukraine ti fìgbà kan wà lára USSR. Bosnia, Croatia, Kosovo, Macedonia, Montenegro, Serbia àti Slovenia, ṣebí lára Yugoslavia ni wọ́n ti wà rí ńgbà kan. Czech Republic àti Slovenia, ṣebí wọ́n wà papọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí Czechoslovakia kí wọ́n tó yapa. Turkey, Saudi Arabia, Iraq, Iran, Syria, Armenia, Jordan, Israel, Palestine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣebí lára Ottoman Empire ni wọ́n ti wà tẹ́lẹ̀ rí. Ńgbà tí wọ́n yapa ní ìdàgbàsókè ń bá ìlú. Ọ̀dọ́mọdé kékeré kan tó kó sínú omi, òun sunkún látòwúrọ̀ títí dọjọ́ alẹ́. Má sunkún mọ́, dìde sókè, bọ́ ojú rẹ̀ wálẹ̀, yísápá ọ̀tún rẹ̀, yísápá òsì rẹ̀, mẹ́nikẹ́ni tó bá wù ẹ́ o lójú àgbo. Ọ̀dọ́mọdé kékeré. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ ká sọ ìyàbò rà sàn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wá yọ̀lẹ̀ o ọ̀lẹ.
Ẹ tún kú lé ń dédé àkókò yìí.
Mọ́kí níbikíbi tẹ́ bá ti láǹfààní látún ti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé. Bójú bá ti pàkọ́ iwájú òníyìn mọ́. Àtiwájú orí àtìpàkọ́ ni wọ́n jọ níṣẹ́ tí wọ́n ń ṣe. Ìpàkọ́ ògbọ́sùn tí orí ẹlẹ́gàn ni ó pé. Gbogbo ọmọ Yorùbá, ẹja dìde. Ilé tó lọ, ilé yá, ilé mi ń pè mí, èmi ń lọ.
Ẹnì kọ́lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ sùn kò tètè tají. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bẹ́ẹ̀ni tá a tẹ̀lẹ́sẹ̀ mọ́lẹ̀ ọ̀bá gbìyànjú àti jàjàbọ́, ẹni ọ̀tẹnilẹ́sẹ̀ ò ní múra àti kó lójú kan. Bẹ́ẹ̀ni agbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde, ẹ má gbàgbé, èèyàn tó gbọ́wọ́lé ni lórí òní gbìyànjú àti pẹ̀sẹ̀ dà. Àwọn ìjọba jẹgúdújẹrá, ìjọba lọ́kọ́ ló ń kígbe, ìjọba onísùnmọ̀mí, ìjọba amúnilẹ́rú, ìjọba mùjẹ̀mùjẹ̀, wọ́n láwọn ò ní fẹ́ jẹ́ ká kú lọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ sì kọ́, wọ́n bí sórin, wọn ò bí sórin mẹ́ja kẹ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o, adélé ayé là pàdé o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o, adélé ayé là pàdé o, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láwálé ayé. Ilẹ̀ Yorùbá dá dúró lọ́tọ̀ gédéǹgbé. Àwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀ fẹ́ ní ìlọsíwájú, afẹ́ ní ìtẹ̀síwájú. Ó wù wá fẹ́ kú lójú kan bí adágún odò. Ọ̀nà wo láwa gbégbà? Oríṣiríṣi ọ̀nà ló ti lára rẹ̀ kalẹ̀, oríṣiríṣi ọ̀nà ló ti rí síra rẹ̀ kalẹ̀. Bàtì ká tó tẹ̀ wájú, ọ̀rọ̀ Fẹ́mi Fani Káyọ̀dé.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ọ̀rọ̀ rẹ̀ ti di pẹ̀lá. Bá wo ti pẹ̀lá ijó òní dùn, bá sì tún ní àwo ti pẹ̀lá ijó bàjẹ́, á ti wá sẹ́yìn sí. Ọmọ sọ́sì ní lẹ́nu ó buyọ̀ sí iṣó òsè tú dànù, iyọ̀ òsè pọ́nlá á ti á sí.
Ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wù yé?
Ọ̀rọ̀ Fẹ́mi Fani Káyọ̀dé ti dìgbọ̀nsẹ̀ kínkínní tí àwo gbẹ̀gìrì ẹ̀hùn ẹja nùnù ká máa jẹun lọ, bójú bá fọ ọkàn ńkọ́.
Tómi lọ.
Àwọn èèyàn kan ní distraction ní jàre, wọ́n kàn fẹ́ fi distract attention wa ní ntọ́jẹ́ pé wà scripted, tí wọ́n ti tán ti script ni wọ́n àti fún wa. Mo ní ọjọ́ gàtí kọjọ́ gàtí lóòótọ́.
Ṣàgùn sí tómi lọ sàbẹ̀.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Bẹ́ẹ̀ ni ó wà níbi ọ̀bá fọ́ lójú tí ọ̀rá níyè tí ò sì dílé tí ó yẹ kó mọ̀ pé eégún àtiró tó wọlé náà lèèyàn àtiró tó jáde.
Tómi pé lápèpá o.
Ó wà scripted, kò wà scripted, a gbọ́dọ̀ díjú mọ́rí ká sọ páàrí. Bàbá díjú mọ́rí ọkàn nǹkan.
Ènìyàn ẹ ò ráyè.
Olúfẹ́mi Fani Káyọ̀dé, àhesọ ọ̀rọ̀ kọ́mọ́, ó ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú tó lálà sí ẹgbẹ́ òṣèlú tó sọ̀rọ̀ àlùfànṣá sí ẹgbẹ́ òṣèlú tí ń takò lójoojúmọ́, All Progressives Congress at last. Ẹgbẹ́ tó ní tó ń bá jọ ìwọ̀n kó ń ó kàkà kó ń jọ ìwọ̀n kó ń ó kú. I will rather die than to join APC and bow for Buhari. Ọmọ ti tẹríba fún Buhari o.
Wọ́n mọ̀ ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC o. Yóò wá kú bí àbí òní kú bí? Bọ̀dá mi ti yíhun padà, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́. Nígbà tó ń sọ bẹ́ẹ̀ ń ẹgbẹ́ òṣèlú APC kò rí bó ṣe rí ní ìsìn. Ẹgbẹ́ òṣèlú APC tó ń wé, wọ́n kó yàn mọ́ra, wọ́n wà accommodating, and again wọ́n ti ní adarí tó dáa. Kódà ọtọ́lẹ̀ ẹlẹ́la ó ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ọ̀kan pàtàkì nínú ààrẹ tó yẹ kéèyàn ó ní ni ó láàrẹ ìgbàlódé, one of the best modern president. Can you imagine that? Ìdàgbàsókè wo Muhammadu Buhari ti bá mú bá Nàìjíríà lẹ́yìn ká sọ̀rọ̀ nípa grazing route, ruga settlement àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ọ̀rọ̀ màlúù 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 làárẹ̀ tí wàá mú bọnu fódìdí ọdún 6. Terrorist ń gògó sí lójoojúmọ́, àwọn adàlóró ń gògó sí lójoojúmọ́, wọ́n ń pọ̀ sí ni. Ẹgbẹ́ adàlóró, ẹgbẹ́ onísùnmọ̀mí, wọ́n wá ń dìde lérí ara wọn. Bọ̀dá Fẹ́mi Fani Káyọ̀dé ní ààrẹ tí ń bẹ lóde, ààrẹ tó létí ni, ààrẹ tó sì jẹ́ pé àwa mọ̀ wípé ikún létí ni. Ẹ mọ̀ pé kún létí, ìfura ń kún ní. Yorùbá ní kún létí, ikún létí, ikún ò létí, ìfura ní kún ní. Ẹ ń bá di létí wọ́n wí bẹ́ẹ̀, wọ́n létí ikún ọ̀gbọ́ràn. Ó ṣe wáyé létí dídì bí ikún báyìí, wọ́n mọ̀ àní ọmọ gbé bẹ́ẹ̀ ń sọ di létí ni. Ṣe ti rí kún rí? Ikún ní fura ju anything lọ.
Àṣegbè má ṣe gbè mọ́.
Ẹ tí dẹ̀gbẹ́ kájá yín ó lékún rí, yóò wà very very interesting, yóò dàbí ẹni pé ń wo sport tí wọ́n fi mọ́tò léra wọn ni. Ikún ń gègé láyé. Tí bá ti ń lọ straight, ẹ̀kan náà ni ó yà fà á lájà sásòròsò lọ́wájú lónà òtún sẹ́rí padà. Bájọ́ bá múra dáadáa, kò lè pakún. Ajá tí ò bá gbọ́n sásá ò lè pakún. Ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ mo kò ní mímu tó fẹ́ ti fẹ́ yà sóko ń tẹ̀mẹ́nu ìgbà mélòó, ìṣẹ́jú mélòó. Fẹ́mi Fani Káyọ̀dé sọ̀rọ̀ ọ̀pọ̀, ó sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Oníkólóyè Sunday Adéyẹmọ Ìgbòho kó settle differences ẹ̀ pẹ̀lú federal government. Ẹgbẹ́ ìjọba àwo la fẹ́ settle pẹ̀lú ẹ̀? Ṣèjọba tó mú wa sìn yìí náà la fẹ́ settle pẹ̀lú ẹ̀? Àbí ká dijú mọ́rí, ká kò nínú orílẹ̀-èdè tí ó gbé wá lẹ́ẹ̀kan ṣoṣo, ká máa bá tiwa lọ? Bíbá gbé èèyàn ọ̀wọ́ o, bíbá gbé èèyàn ọ̀wọ́ mọ́ kọjá lọ síbòmí nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi alákàndá o, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi o, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi. Yorùbá Nation now. Well, kó tó di pé mi àkàndọ́ tẹ̀síwájú, ẹ jẹ́ kí n bú ní díẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ tí Fẹ́mi Fani Káyọ̀dé sọ. Fídíò tí mo fẹ́ lò yìí, credit to Channel Television ní Ṣeun Ọ̀kínbalóyè, òun náà lọ́ fọ̀rọ̀ kékeré wá gbọ̀dá mi lẹ́nu wò. Ẹ̀gbọ́n wa kúkú ni kò síbi tá a lè sí. Àwọn akànfẹ́ máa yọ máa lè lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni. Tẹnitẹni èkísà lọ́la tán. Ọkàn yọ ọmọ ọ̀sán tí kó pọ́npọ́n bá mọ̀ mẹ́rin. Ọmọ àlè. Ọmọ ẹni ìbàjẹ́ jọ ní àbáyọ.
Kéènìyàn tó dìde o, ara bàbá.
Well, nítorí àkókò pápápá, Jẹ́ kí n bọ́ ní díẹ̀ nínú ọ̀rọ̀ bọ̀dá wa gbọ́ o.
Ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ènìyàn ọmọ ènìyàn.
Chief Fani-Kayode, some of the issues that you raised before you joined the APC was had to do with some of the unrest that we've seen, especially in the southwest region. Let me ask you, where do you place Igboho in this new scenario? Sunday Adeyemo.
Yes. Well, Sunday Igboho is a friend of mine, has always been a friend of mine, and will always be a friend of mine. I don't deny my friends, regardless of circumstances. But he may have a particular view on issues. I've always said, and I maintain it, and I said it to the villa today, that the right of self-determination, in my view, is sacrosanct. People have a right to determine their future. If a people say they want to go and there's a referendum, I don't see why anybody should say they shouldn't go anywhere. However, my view, though, is that Nigeria must remain together as long as people want to be within Nigeria. And the answer to those that want to break off, as far as I'm concerned, is that we need to reach out to them in love and in compassion and understanding. And that is the policy I adopted with Sunday Igboho. And I'm a better friend to Sunday than many of those that have now turned their back on him and that are denying him publicly. My view is that, fine, we have issues in this country. Some people want to go, many people want to stay. Our view, our position as leaders is we need to keep everybody on board, ensure that nobody picks up weapons to start killing one another, either from the government side or from the other side, killing innocent people, targeting innocent people based on ethnicity or religion, and ensure their sanity and peace in the country. That has always been my position. I told Sunday Igboho this when we met. I told him after we met, and I've told him of late. That has always been my position. However, I also believe that it is important for us to rise to the occasion that we are faced with right now. And there are far more important issues. Let me tell you this. I've said this is not the first time I'm saying this. I'll keep on saying it to those that simply don't seem to get the picture. There is a conspiracy. It's an international conspiracy to turn our country into Hausa, Yoruba, Igbo, whatever, for no reason, for no just cause whatsoever. Meanwhile, the people that are dividing us, that are attacking our people, for example, in the Southwest, are mainly, 90% of them are foreigners. They are foreign Fulani murderers, foreigners. They're not Nigerian Fulanis. And they're killing as many Fulanis and Hausas in Zamfara, where I'm a proud traditional title holder, in Sokoto and in so many other places in the core north as they are in the Southwest. But the lazy commentator doesn't think about that. They just say all Fulanis are bad or whatever. We've all done it in the past, but it's time for us to retrace our steps. I told Igboho this privately. I said this publicly at the time when he was with us here, and I'll continue to say it. We must make that distinction. We must, and in fairness to him, if not for Sunday Igboho at that time, we would have had a problem in this country because he went out of his way to give assurances and protect, to offer protection to Northerners that were coming back after the food embargo. I'm not going to deny that. I won't say it never happened. Of course it happened. It's a historical fact. He played a key role then. But the situation that he's in now is unfortunate. But I will never deny him as a friend. We may not agree on everything, but he remains my friend. And not just him, there are a number of others that are my friends and will always be my friends, even if we don't see eye to eye on everything. So that's my position on that.
Okay, so that means that you continue to fight his cause and talk to your APC friends about his case.
No. You're now putting words into my mouth. I never said I was fighting his cause. I said he was my friend. You can be friends with people and not fight their cause or not even agree with them. Whatever it is, wherever we disagreed, we did so privately. But publicly, he is my friend. And I'll tell you this much. I am committed to keeping Nigeria together. I'm also committed to ensuring that those that want to break up Nigeria are reached out to and spoken to with respect, love, and compassion, rather than say, kill them all. That's my position. And I believe that's far more productive. As long as you don't pick up arms to kill policemen, and you don't pick up arms to kill innocent Hausa Fulanis or innocent Yorubas or innocent Igbos, and you don't target people because of their religious beliefs, as long as you don't do that, you will be my friend. You can have a different opinion. You can have a different approach, but you can remain my friend as long as you don't indulge in violence. And that is my position with everybody, including people on the conservatives on the other side. One of my best friends is a gentleman by the name of Malam Abdullahi. He's the president of the Northern Consensus Forum. His views are very, very strong about Northern power and so on and so forth, and about the rights of the Fulanis and the rights of the Hausas and the rights of the core North. And he feels heavily marginalized. He's always speaking for his people. But he's my friend. We may not agree on everything, but he remains my friend. We must indulge in this new approach of working with people simply based on friendship. We don't always have to agree, but we must ensure that we work together and keep this country one. Treat people with sensitivity and humanity, and you'll get the best out of them. And that's what I did with Sunday Igboho, and that's what he did with me, and we will continue to do that. And I wish him well, and I sincerely hope that he can resolve his issues with the federal government.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 million naira. While four-bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two-bedroom bungalow at 7.5 million naira, three-bedroom bungalow at 10.5 million naira, and four-bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three-bedroom bungalow at 17.5 million naira, and four-bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two-bedroom bungalow at 10 million naira, three-bedroom bungalow carcass at 15 million naira, and three-bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
call Olushola Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Ọ̀rọ̀ bọ̀dá Fẹ́mi Fani Káyọ̀dé lẹ ti gbọ́n o. Náà wọ́n ṣe tiwọn ni wọn ò ṣe tọ́lọ́hún. Ń bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹni tó trust ẹ̀, tó nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú, tí tó ń pè é ní bàbá, olóyè Sunday Adéyẹmọ ọmọ ìfinúwénú pọ̀ o. Kò sẹ́ni tí ò kó mọ́ra, kò sẹ́ni tí ò fẹ́ràn. Gbogbo àwọn igi tó gbé fẹ̀yìntì ló di gúnigúni. Gbogbo àwọn èèyàn tí Sunday Adéyẹmọ ní kó kàn lẹ́yìn ni wọ́n fẹ̀gún sọ́wọ́. Gbogbo àwọn tó ní kí wọ́n fẹ̀hún lójú ni wọ́n kọ́kọ́ jẹ atari wẹ́rẹ́ lẹ́nu. Èyí tí ìbá tún já láfọ̀rọ̀ lọ, ó tún já láròká ètè bòròbòrò. Fẹ́mi Fani Káyọ̀dé, ó ti ṣèkìdá egungun yìí, aláàtàn rẹ̀ ó ti ṣèkìdá egungun yìí. Ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀. Kí lẹ fẹ́ mú bọ̀ Àbújá? Kí lẹ fẹ́ mú bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC? I'm still waiting, we are waiting.
Bóyá ẹ jáde ní 2023 láti wá campaign, àrí poster kan, ṣùgbọ́n ẹ̀mẹ́gbà wípé rọ́ni láti wá deputize, kí lorúkọ, Yahaya Bello ní 2023 gẹ́gẹ́ bí president àti vice president. Mo rí, ṣùgbọ́n ń gbàgbọ́. Òótọ́ ni pé kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lè jẹ́ ìtàn tí wọ́n fẹ́ lò nìyẹn tí wọ́n fi dọ́gbọ́n fà yín wá.
Kí ló ṣe fún ọ tó lè
A lè fọwọ́ lẹ́rán, kò ṣeé fọwọ́ lẹ́rán.
Fọwọ́ lẹ́rán.
Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà táàsì sọ̀rọ̀ òrùn rẹ̀ ò ní já ráàyè sùn lóru. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní New York, ẹ jáde, ẹ túyáyá túyàyà jáde láti ọ̀la lọ, kẹ́ darapọ̀ mọ́ mega rally ti NINAS. Lágbára Ọlọ́run, láti ọ̀la lọ yóò bẹ̀rẹ̀ sí ní dùn. Ǹdí ni pé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ìsọ̀ǹgbẹ rẹ̀ ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Kò sí nǹkan méjì tí wọ́n wà ní orílẹ̀‐èdè Amẹ́ríkà fún. Naturally, ààrẹ máa bá United, ó máa sọ̀rọ̀ ní United Nations. Ìyẹn nìkan kọ́ ló jẹ́ kó wá. Àwọn èèyàn rẹ̀ tó ti wà ń bẹ̀ tí wọ́n ní láti wá kanta nǹkan tí àwa ń sọ. Ṣé wọn pé lára àwọn nǹkan tá a fi síwájú àjọ United Nations, òun náà ni wípé genocide ó ń lọ ní Nàìjíríà, ìpànìyàn, ìfẹ̀míṣòfò, ìdánásunlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyanijẹ, ìfẹ́rànjẹko, ìfipábánilòpọ̀, ìjínigbé ó ń lọ ní Nàìjíríà, níbi tá a ti pákéjì oríṣiríṣi àwòrán, oríṣiríṣi fídíò, níbi tá a ti ṣekú oró pa àwọn èèyàn láti present ní United Nations. Gbogbo eléyìí náà níjọba ń rí, gbogbo eléyìí náà níjọba mọ̀, gbogbo eléyìí náà níjọba náà ti ń gbìyànjú àti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Irú ìgbésẹ̀ wo òun ni wọ́n ń gbé lórí ẹ̀? Àìsọ fún àjọ United Nations wípé irọ́ làwa ń pa, àwọn làwọn ń sòótọ́. Tí ẹ mọ̀ wípé bọ́ bá ń gbọ́ gbégbégbé, bọ́ bá tètè bọ́ sóde, ẹ̀kúlé rẹ ni wọ́n gbé sí o. Bára ilé ẹni bá lẹ́sẹ̀ sí lè yàn lẹ́nu, bára ilé ẹni bá lẹ́nu sí lè yàn lẹ́sẹ̀. So far tá a ti mọ nǹkan táwọn náà fẹ́ ṣeun, the only solution fáwa náà ni pé ká túyáyá túyàyà jáde gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá láti ọ̀la lọ, ìyẹn ọ̀la the 20th of September títí di 24th September. Òun náà ní rally ní ó máa wáyé látago 7 òwúrọ̀ náà ni yóò ti máa bẹ̀rẹ̀ ní Assembly United Nations, ní headquarter United Nations láti ọ̀la lọ. Ẹ jẹ́ á túyáyá ká jáde pẹ̀lú placard wa, ká jáde pẹ̀lú oríṣiríṣi àwọn àwòrán. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń jáde sẹ́yìn, gbogbo yín la kí, la lù lọ́gọ̀ ẹnu, a sọ pé well done sir, well done ma. Tẹ́ ẹ fi lé fọ̀nà yín lẹ̀, tẹ́ ẹ fi ṣe yín lẹ̀ wípé ọ̀rọ̀ Yorùbá, because akéré fún ta lẹ́ẹ̀mejì, tá a bá tún ti lè miss àkókò yìí ní àjọ United Nations, ó tún di ọjọ́ míì, ọjọ́ orí. Ẹ mọ̀ wípé the stitch in time saves nine and time is money, spend your time wisely. Gbogbo nǹkan ló ní àkókò tiẹ̀. Ìgbà ara là á búra, make ay the sunshine. Ìgbà ara náà là á búra wọn ebú Ṣàngó lẹ́rùn ìbolúwẹ̀rí yàngbẹ́. Tá a bá ti lè miss opportunity eléyìí, ó tún di ọdún míì ká tún tó láǹfààní. Kí la wá mọ̀ tó máa ṣẹlẹ̀ between now and next year tó fi jẹ́ pé a mọ̀ wá fi àkókò wa dọ̀la? Mọ̀ ń rọ̀ yín, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní New York, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ lè kúrò níbi tẹ́ wà wá sí New York láti wá fún mega rally yìí. Ẹ já dìde. Àjọ NINAS tá à ń sọ, òun náà ní Nationalities Alliance for Self-Determination, NINAS, níbi tó jẹ́ wípé orílẹ̀-èdè ilẹ̀ United Nations àbí Yorùbá Nation nìkan kọ́ ló wà ń bẹ̀. Àwọn Middle Belt wọ́n wà ń bẹ̀, àwọn South South wọ́n wà ń bẹ̀, South East wọ́n wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀nyẹn, àwọn ajìjàǹgbara fún orílẹ̀-èdè tuntun, àwọn náà ni wọ́n kóra wọn jọ. Àwa tá a fẹ́ ìjọba tiwa fúnra lára wa, either within Nigeria or outside Nigeria, n tá à ń fẹ́ ni wípé a fẹ́ ìjọba ara wa, a fẹ́ òmìnira wa, a fẹ́ ìyànjẹ mọ́, Fẹ́ kí wọ́n máa fi nǹkan ọrọ̀ ajé wa gbé ẹ̀yà tó kù ró mọ́. Kò sí nǹkan méjì tá a lè ṣe ni pé ká make use opportunity yìí, torí pé ọ̀la lè pẹ́ jù. Má fìgbàlà rẹ dọ̀la o, kíran Yorùbá má fìgbàlà wọn dọ̀la. Ẹjẹ́ á jáde lọ́la, ká túyáyá túyàyà jáde. Agbòjọ́ òkè gbàjọ́ kan tì. Gbogbo ọjọ́ tí a ti ń ṣiṣẹ́ náà, lágbára Ọlọ́run, ní tá a bá fi lẹ̀ látọ̀la títí di Friday, Ọlọ́run ó dá padà ní ìlọ́po ìlọ́po. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàmúlò ọ̀la yẹn. Tá a bá ti pọ̀ dáadáa, tí àjọ United Nations bá ti rí wa, dandan ni kí wọ́n gba ọ̀rọ̀ wa yẹ̀ wò, dandan ni kí wọ́n ka ọ̀rọ̀ wa sí, dandan ni kí wọ́n rí nǹkan tá a bá sọ gẹ́gẹ́ bí nǹkan tó ká wa lára, dandan ni kí wọ́n rí ẹ̀yin tẹ́ ẹ bá jáde gẹ́gẹ́ bí ẹni tó ń gbẹnu ọ̀pọ̀ èèyàn sọ̀rọ̀. At least wọ́n á tiẹ̀ sọ wípé ok, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn èèyàn yìí náà fẹ́ sọ. Ẹ jẹ́ á gbọ́rọ̀ ẹnu wọn, ẹ jẹ́ á mọ ibi tí wọ́n ń lọ, ẹ jẹ́ á mọ nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Gbogbo àwọn àwòrán tá a ní, gbogbo fídíò tá a ní, wọ́n láǹfààní láti yẹ̀ wọ́n wò dáadáa. Ìgbésẹ̀ tọ́tọ́, ìgbésẹ̀ tọ́tọ̀nà yóò lè wá. Ní tá à ń béèrè fún náà ni pé kíjọba Nàìjíríà kí wọ́n fún aláàyè láti ṣe referendum láti determine ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú wa. Gbígbé referendum kalẹ̀, ó ní ọ̀nà tọ́tọ̀nà, ọ̀nà tó bá òfin mu láti ní ìjọba ara ẹni tá a mọ̀ sí self determination. So àjọ United Nations, wọ́n ò lè bá wa pàrọwà síjọba Nàìjíríà pé ok, àwọn èèyàn wọ̀nyí wọ́n ní àwọn fẹ́ referendum, ẹ ṣètò rẹ̀ fún wọn, ẹ jẹ́ kí wọ́n determine ọjọ́ ọ̀la wọn. Ara wa là ń bẹ̀, ara wa là ń pè. Ó wà very very important pé ẹ̀yin tẹ́ wà ní United States of America, pàápàá jùlọ ẹ̀yin New Yorker, ẹ̀yin tẹ́ wà ní New York ní mọ̀ ń sọ, àtàwọn ìpínlẹ̀ tó súnmọ́ New York, ẹ jẹ́ á jáde, ẹ jẹ́ á túyáyá túyàyà jáde láti wá béèrè fún ẹ̀tọ́ wa. Ṣe mọ̀ pé ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko, ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ níyẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní safárá, ọ̀pọ̀ ìrùn ní mágìyàn. Ẹsẹ̀ kan ò lè rìn lọ́nà goroyà goroyà, ìbàdí kan ò lè jòkó lẹ́ní. Tá a bá pọ̀ dáadáa, àìrìnpọ̀ ní jọmọ ejò níyàwó. Tá a bá rí ní ìrí iṣẹ́ àwọn èèyàn kan tá a jọ dìde láti jọ ṣe báyìí, yọ mẹ́hẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ wa mẹ́hẹ̀, Ọlọ́run ní jẹ́ kí ilé ayé wa mẹ́hẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú èbó, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, majority yín náà ló wù láti máa wálé bó ṣe wù yín, ṣùgbọ́n situation tí ń bẹ ńlé ni ò fún láǹfààní láti máa wálé bẹ́ẹ̀ ṣe fẹ́ àti bó ṣe wù yín. Ọ̀pọ̀ yín ló ní nǹkan ṣe ní Nàìjíríà, ló ní nǹkan ṣe ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀rù ìjínigbé ń bà yín. Mo gbọ́ pé wọ́n tún jí arábìnrin kan gbé lónìí lágbègbè Ìjẹ̀bú. Kọ́lọ̀ ń ṣe ní rírí. Kọ́lọ̀ ń dẹ̀ ṣe ní rírí nìkan kọ́, kọ́lọ̀ ń járe wúmà yẹn láàyè, láyọ̀ àti àlàáfíà. Wọ́n ti ń pín àwòrán ẹ̀ káàkiri pé àwọn tó bá mọ̀. Now, ọ̀rọ̀ self determination, Gbogbo àwọn tí wọ́n ń béèrè fún òmìnira àti ìjọba tiwọn, òun náà ni wọ́n ti kóra wọn jọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà báyìí, tí wọ́n dẹ̀ ní lérò tí wọ́n ti múra lẹ̀ láti ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ní General Assembly United Nations. Lágbára Ọlọ́run, ìyẹn bá bẹ̀rẹ̀ lọ́la. Tí wọ́n béèrè fún òun náà ni referendum àti self-determination, independent nation. Àwọn Middle Belt ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n béèrè fún Middle Belt. Àwọn Lower Niger ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Yorùbá Nation òun náà wà ń bẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀la Monday òun náà ni ìwọ́de, òun náà ni yóò bẹ̀rẹ̀ padà lágbára Ọlọ́run. Now, very important one, ẹ jẹ́ ká fàkókò yìí pé gbogbo ẹ̀yin ìran Yorùbá pátápátá wípé ẹ jẹ́ ká wà very very careful láti talẹ̀ fún àwọn ẹ̀yà tí kìí ṣẹ̀yà Yorùbá. Tó bá jẹ́ ẹ̀yà Yorùbá gangan ló fẹ́ ralẹ̀ tó dẹ̀ pọ̀ níye bíi hectares hectares of land, tá a dẹ̀ mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ kò ní nǹkan tó ń filẹ̀ ṣe, ẹ má jẹ́ ká tà fún wọn, because ayé sọ̀rọ̀ kan ó ti jáde wípé ó dàbí ẹni pé federal government ti kówó fún àwọn Miyetti Allah. Ìdí ni wípé gbogbo ìgbà tí wọ́n ń béèrè ruga settlement, grazing route nkankan tá a yá ríta aláàfẹ́ òun, wọ́n wá wò ó wípé ok, ṣebí torí ipá ń pariwo ni, then àdèmá máa ralẹ̀ sáwọn ìlú kọ̀ọ̀kan. Anybody tó bá ti ralẹ̀, tẹ́ bá ti fún ní receipt, ó ti ní àṣẹ àti agbára láti ṣe nǹkan tó bá wù ú lórí ilẹ̀ ọ̀hún. Ìdí nìyí tá a fi ń pàrọwà fún gbogbo ẹ̀yin ọba aládé wa. Àpẹ́ ẹ mọ́talẹ̀ o, ṣùgbọ́n ẹ mọ́talẹ̀ fún ẹ̀yà míì, ẹ dẹ̀ mọ́talẹ̀ fẹ́ẹ̀yàn tó bá fẹ́ ra ilẹ̀ rẹpẹtẹ for now. À ń bẹ̀ yín ni o, kó má jẹ́ wípé ẹ̀yin lẹ́wàá padà kó ẹ tàjà wá. Gbogbo ẹ̀yin ọmọ onílẹ̀ tẹ wò wípé a ní ìdí owó jàre, ìyẹn sì wá lóun fẹ́ ra 10 acres, 20 acres, 10, 1,100 acres, 1,000 acres, nìkan wá ní ọmọta. Tó bá jẹ́ yín lẹ kó ẹ tàjà wá, ilé tí ń náà ò ní nísinmi o. So à ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin baálé baálẹ̀, gbogbo ẹ̀yin ọba aládé wa pátápátá, ẹ mọ́ talẹ̀ o lọ́pọ̀lọpọ̀ fún èèyàn yàtọ̀ sẹ́ni tó fẹ́ ra plot kan, half plot, two plot tí yóò fi kọ́lé. Tó bá ti ń jẹ mọ́ hectares, ẹ fura sírú ẹni bẹ́ẹ̀, because bọ́n bá ti gbọ́ pà ń pariwo báyìí pé kẹ́ ẹ mọ́ talẹ̀ fún ẹ̀yà míì, wọ́n lè tip ẹ̀ńtọ́jọ́ ọmọ yín gangan, ẹ̀ńtọ́jọ́ ọmọ Yorùbá gangan pé ókè, wọn ò ní ta fáwa táwa bá lọ, ìwọ bá wa lọ sọ pé ẹ fẹ́ ra 100 hectares, iyekíye tán bá ti pè é, á sanwó fún ọ, iye báyìí lásán fún ọ lórí hectares kọ̀ọ̀kan. Ṣe mọ̀ àwọn èèyàn kan wà, sẹ́yìn pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n lè ta ọmọ wọn nítorí owó, à ń bọ̀sìn bọ́sìn ìlú, à ń bọ̀sìn bọ́sìn àwọn èèyàn wọn. Wọn ò ní hesitate láti gbowó ọ̀hún láti bá wọn ra àwọn ilẹ̀ yìí. Òun náà lèmi Àkàndá fi sọ wípé ẹ jẹ́ ká ṣọ́ra sí gbogbo nǹkan. Now, bákan náà, àwọn agitators, Yorùbá Nation agitators, àwọn kan kọlu àwọn ọba aládé wa bíi Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúwo, Ọlọ́wọ̀ àtàwọn ọba tó kù tí wọ́n sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ 3 yìí nípa àwa agitators àti ọ̀rọ̀ Yorùbá Nation. Mò ń bọ̀ wá, mò ń bọ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn lò gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn lògbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́ ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis Tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàgbèlò sí, tómi pé lápèpá o. Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ọ̀rọ̀ àwọn tí kábíyèsí wa ni mo fẹ́ mẹ́nu kàn, tí wọ́n sọ̀rọ̀ nípa agitation àti àwọn agitators. Ṣé ẹ gbàgbé wípé mo sọ̀rọ̀ kàn wọ́n náà lẹ́ẹ̀kan nípa tilẹ̀ títà, wípé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ talẹ̀, ẹ má talẹ̀ fàjèjì, ẹ má talẹ̀ fáwọn ẹ̀yà míì tẹ́ ẹ bá mọ̀? Kò sẹ́ni tó kò sábà sí ẹni tó lè ra ilẹ̀ lókè ọya láì kìí ṣẹ̀yà wọn. Wọn ò ní ta, wọ́n lè filẹ̀ rent fún ọ, ṣùgbọ́n pé wọ́n ta outrightly kọ̀ọ̀kan mọ̀ lọ́dọ̀ wọn. Because ìròyìn tá à ń gbọ́ ni pé owó ti dọ́wọ́ àwọn Miyetti Allah. South dẹ̀ ni wọ́n ń dà wọ́n bọ̀, South East, South South àti South West. Èmi ò pé kí Gàmbàrí ọmọ sun rárá kó sá ti mọ́ kiri ẹ̀rọ ọ̀kín kọ́ mọ́ kèkó yẹ ẹ̀sọ́ kò ní gbé mẹ́nu o. Eléyìí túmọ̀ sí pé ibi ọba òun kí wọ́n kó wọn gbà lọ, tí wọn bá sá ti wá sílẹ̀ Yorùbá, kò ní mí lára. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tó fọ̀ díẹ̀ ní tàlàbà nú apẹ́ ẹ̀dùn. Eléyìí ni mo fi ń wọ̀rọ̀ agitation níbi tí àwọn bàbá wa wọ̀nyí, àwọn kábíyèsí tí wọ́n fi sọ̀rọ̀ bóyá ọ̀sẹ̀ tó lọ àbí ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, ńgbà tí àwọn ẹgbẹ́ kan ṣàbẹ̀wò sí wọn lọ́kọ̀ọ̀kan. Ohun tí wọ́n sọ fún wọn náà ni wípé ó dá báwọn ẹgbẹ́ yẹn ṣe wá. Wọ́n ní àwọn rí àwa tí à ń agitate gẹ́gẹ́ bí adàlúrú, bí ẹni pé a fẹ́ dá ìjà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ń pé àwọn ò nínú dídùn sí ìyapa kó lára Nàìjíríà. Ohun tí àwọn fẹ́ ni ìṣọ̀kan, ìfẹ́ àìṣẹ̀tàn àti orílẹ̀-èdè kan ṣoṣo, ìyẹn one nation. Orílẹ̀-èdè táwọn sì mọ̀ òun náà ni Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà. Ń pé anybody tó bá wá ń sọ nǹkan tó yàtọ̀ sí, àwọn ò sí in support of that person, àwọn ò sì ní tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀. Àwọn kábíyèsí tí wọ́n sọ bẹ́ẹ̀, bàbá wa Olúbàdàn sọ lóòótọ́ ni, bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ́n sọ, Olúwo sọ, bàbá wa Ọlọ́wọ̀ wọ́n sọ, àti àwọn ọba bíi méjì láti ìpínlẹ̀ Èkìtì àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibì kan náà ni gbogbo wọn sọ̀rọ̀ sí, ohun kan náà ni gbogbo wọn fi sọ̀rọ̀.
Ṣẹ́ẹ̀dẹ̀mọ̀ wípé púpọ̀ nínú àwa tí a ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá, òun náà ni à ń takò àwọn ọba aládé lẹ́lẹ́ tí èmi Àkàndá sọ wípé ká má gbọ́ àwọn bàbá yìí mọ́, ká má torí pé à ń rẹdẹ àwa bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, torí tá a bá kó lẹ́dẹ ẹ̀dẹ̀ là ń padà bọ̀. Bá a bá bú wọn tán, láti padà wálé wá bá wọn kò ní nítumọ̀ mọ́. Èèyàn tó tara ilé ẹ̀ lọ́pọ̀ o, ẹni ríra bó bá dọ̀ wọ́n gógó mọ́ o. Ẹni tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n gógó mọ́. Lóòótọ́, tá a bá wo nǹkan táwọn bàbá wọn yìí sọ, yóò dùn wá, yóò jó wa, yóò wá lákìnyẹmí ara. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ wípé ntọ́ yẹ kí àwọn bàbá ọ̀hún sọ náà ni wọ́n sọ o. Fẹ́ni tó yẹ orílẹ̀-èdè yìí bá yé, fẹ́ni tí òye ti ń lọ láàrin ìlú bá yé, fún ẹni tí òye ti ń ṣẹlẹ̀ sáwọn ọba aládé wa tó bá yé, tó bá mọ̀ wípé lóòótọ́ òun náà ni wọ́n ti gbàgbára kó lọ́wọ́ wọn. Ìjọba ìbílẹ̀ lásán ó lágbára jà wọn ọba aládé wa lọ. And ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, wọ́n lè demote ọba to the extent pé bó bá fẹ́ jáde kúrò láàfin, wọ́n lè ní kó lọ kọ́kọ́ rí chairman local government rẹ̀. So kò sọ́ba tó máa jáde tó máa lóun tẹ̀lé agitation wa. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, èmi gbà, mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé àwọn bàbá yìí, wọn ò kọ́ tiwa. Àwa lòye òye Ọ̀yọ́ ni wá. Ọ̀yọ́ lè dọ̀bálẹ̀ kínú ẹ̀ ó lóṣòó. Tí wọ́n bá sì sọ síta, gbólóhùn wọn làwọn èèyàn kan fẹ́ dì mú. Àwọn bàbá ọ̀dẹ̀ fẹ́ kẹ́nìkan kó di gbólóhùn àwọn mú. Ọgbọ́n la fi pẹ́ mọ́ ni wọ́n fi ṣe, àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́pùtù la fi roko ìdí ọ̀pẹ. Ọgbọ́n làwọn bàbá yìí lò. Ẹ má jẹ́ kẹ́nìkankan nu wọ́ attack wọn débi pé a mọ̀ bú wọn, yàtọ̀ sáwọn tó ti ta àtàǹsòlù wọn fún Fúlàní, tó jẹ́ pé ibi tí Fúlàní bá ń lọ, òun náà ni wọ́n ń lọ. Kò sí ọba tí yóò sọ̀rọ̀ ìdàlóró, kò sọ́ba tí ò ní sọ̀rọ̀ nípa ìrẹ́pọ̀, kò sọ́ba tí ò ní sọ wípé kò sí ẹ̀yà tí ò lẹ́tọ̀ọ́ láti gbé ní domain àwọn, torí pé àwọn náà ó tún rò ó wípé ọmọ ìlú àwọn náà ń bẹ lókè ọya. Àìmọye ọmọ Ìbàdàn ní Jọ́ọ̀sì, ní Kánò, ní Kaduna, àìmọye ọmọ Ifẹ̀ ní Niger, lẹ́nu gun ní Port Harcourt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wáyé tẹ wá expect káwọn bàbá yẹn sọ wípé ọ̀yá ẹni so Yorùbá Nation la fẹ́? Kò sí nínú wọn tí yóò sọ bẹ́ẹ̀ o. Àwa tá a lè sọ, òun náà là ń sọ yìí. Àwa tó sì yẹ ká sọ, òun náà là ń sọ yìí. Ìdí ni pé àwọn bàbá wọ̀nyí, wọ́n ti gbélé ayé wọn débì kan. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ láti rílé ayé wa gbé. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ láti jẹun ẹ̀ẹ̀mejì mẹ́ta lójúmọ́. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ káwa náà fàwọ̀ òyìnbó jẹun. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ kọ́mọ wa ó kàwé jáde. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ táwọn ọmọ wa bá kàwé jáde kí wọ́n ríṣẹ́ sí. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ kí ẹgbẹ́ òkùnkùn láàrin wa kó dínkù. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ kí ìjínigbé láàrin wa kó di àfìsẹ́yìn. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ kí ìfipábánilòpọ̀ kórókun gbàgbé. Àwa ló kù tá ń bẹ̀bẹ̀ kí àwọn tí wọ́n ń fẹ́ràn jẹko kí wọ́n dẹ́kun àti máa fẹ́ràn jẹko, káwa náà ó lè ní ìsinmi, káwa náà ó lè sọ̀gbìn, kó oúnjẹ ó lè sùn wá bọ̀, káyé dúró de Haúsá Fúlàní ká tó jata rodo, ká tó jẹ tìmọ́tì, ká tó jẹ àlùbọ́sà, ká tó jẹ ká tó jẹ̀lùbọ́, ká tó jẹ̀wà, ká tó jẹ̀rẹsì. Ọjọ́ wo la fẹ́ gbé ìgbé ayé wa fúnra wa? Ìdí nìyí tó fi jẹ́ wípé àwa la ní Yorùbá Nation. Àwọn bàbá ikọ́ nínú Yorùbá Nation táwa la nílò, òun náà ni ìdẹ̀rùn ti máa dé bá àwọn ọba wa. Òun náà láti máa láǹfààní láti dá àṣẹ ọba padà, because kò sọ́ba tó láṣẹ nísìn ń ò ní parọ́ tàn ọ́. Àwọn èèyàn ló gan àgbọ́rọ̀ sáṣẹ ọba lẹ́nu, because àṣẹ ọ̀hún ò dúró. Ọ̀pá ni wọ́n gbé dání lóòótọ́, ọ̀pá àṣẹ ni wọ́n pè é, ṣùgbọ́n kò sí àṣẹ kankan ń bẹ̀. Olójú ọba tó lè sọ pé kéèyàn ó stop ń bẹ nísìnyí, téèyàn máa stop, kì í sọ̀rọ̀ àwàdà. Ayé àtijọ́ lọ́ba gbẹ́sẹ̀ lóbìnrin, pé ọba kan bá dánwò nísìn, ọba ó jìyà o, èyàn ó sì adé kúrò lórí ọba, wọ́n sa ọba aládàá lẹ́sẹ̀ o. So ẹjẹ́ á fókọ̀sì lórí ibi tí àwa ń lọ. Lágbájá tẹ̀lé wa, tàmẹ̀dù ọ̀tẹ̀lé wa, dóòlà ń bá wa rìn, làkàṣègbè ọgbà tiwa, ìyẹn kọ́ lọ́kàn wa. Ibi tí àwa ń lọ ní ká gbájúmọ́. Ẹ̀ lágbájá ò ṣe tiwa, ká fi odidi ọjọ́ kan bú, ká fi odidi ọjọ́ kan ṣépèlé, ìyẹn sọ pé kí wọ́n padà wá ṣe tiwa. Á kàn mọ́ wá ọ̀tá kún ọ̀tá ni. Ibi tá a sì ń lọ ò jìnnà, ibi tá a ń yà sí lọ́pọ̀. Àwọn distractions pẹ́pẹ́pẹ́pẹ́ kéékèèké yẹn ló tó ń dọ́gbọ́n dá wa padà sẹ́yìn. United Nations àbí Yorùbá Nation là ń wò lọ́ọ̀kan yìí, kò jìnnà sí wa, ọ̀nà àti débẹ̀ lọ́wọ́ kù. À ń wo lọ́ọ̀kan lóòótọ́, ó ń wù wá, ó ń wù wá kí Yorùbá Nation ó súnmọ́ wa, ṣùgbọ́n bá a ṣe ń gbìyànjú àti súnmọ́ náà lẹ́sẹ̀ wá ń yọ̀ sẹ́yìn, lẹ́sẹ̀ wá ń yọ̀ sẹ́yìn. Òun náà ni àwọn ìdálọ́wọ́kọ́ kọ̀ọ̀kan tá à ń bá pàdé, òun náà làwọn nǹkan kọ̀ọ̀kan tó fẹ́ máa fa ìfàsẹ́yìn àti ìjákulẹ̀. Ọ̀nà wa la fẹ́ gbà láti sá fún? Òun náà ni wípé kárí gẹ́gẹ́ bí ẹni pé eré ìje là ń sá, ẹni tí bá sì ń sáré ìje kì í wẹ̀yìn. Ẹ̀jẹ̀ járí Yorùbá Nation gẹ́gẹ́ bí project, gẹ́gẹ́ bí product, ká sì nígbàgbọ́ wípé àwa kan la nígbàgbọ́ nínú product wa, pé product tá a gbé dání yìí o, ọjẹ́ ń tiná jojo ní o. Product yìí a nígbẹ́kẹ̀lé nínú ẹ̀. Product yìí ó lè wo àìsàn ìṣẹ́sàn. Product yìí ó lè wo tribalism sàn. Product yìí ó lè wo marginalization sàn. Product yìí ó lè wo kidnapping sàn, ó lè wo terrorism sàn. Káwá bẹ̀rẹ̀ sí ní promote ẹ̀. Tá a bá bú Táyé, tá a bú Kẹ́hìndé, tá a bú Dòwú, tá a bú Àlàbá, tá a wá la fẹ́ kọ́ tẹ̀lé wa gangan. Yorùbá sì ní wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni. Ká bẹ́lẹ̀ ṣe, bẹ́lẹ̀ ṣe, bẹ́lẹ̀ ṣe, bẹ́lẹ̀ ṣe bí wọn ò tiẹ̀ gbá tiwa níbi bíbá wọn ṣe yẹn ni wọ́n ti sọ pé ókè ń tá àti ẹ̀ ń ṣe gan náà yóò wu àwọn náà ṣe. Ṣùgbọ́n tá a bá rí sọ́ọ̀tì sí èébú lónìí, èébú lọ́la, à ń lé wọn sá ni o. Ọ̀tá là ń wá kún ọ̀tá, àwa ọ̀rẹ́ kún ọ̀rẹ́. Tẹ́lẹ̀ ó jẹ́ ti gbogbo àwa agitators. Tó bá jẹ́ lóòótọ́ là ń agitate fún Yorùbá Nation, tó bá jẹ́ lóòótọ́ la nígbàgbọ́ nínú Yorùbá Nation, tó bá jẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ lóòótọ́ lọ́rọ̀ Yorùbá Ká wa lára. Tó bá jẹ́ lóòótọ́ la mọ̀ wípé àwọn èèyàn kan ti jẹ̀yà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tó bá jẹ́ lóòótọ́ la mọ̀ pé Lady K àti Ládélé wọ́n sì wà ní àkóló àwọn DSS nílùú Àbújá, tó bá jẹ́ pé lóòótọ́ la mọ̀ pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló fi wà ní Republic of Benin, èmi àtẹ̀yìn àmọ́ nǹkan tó lóye Sunday Adéyẹmọ ń jẹ, àmọ́rò ìgbésí ayé tí ń gbé. Ṣé lóòótọ́ ló wà lómìnira? Ṣé lóòótọ́ ló wà nífọ̀kànbalẹ̀? Ṣé lóòótọ́ ló ní freedom níwọ̀nba? Èèyàn mélòó nínú wa ní sọ nípa rẹ̀ lójúmọ́? Kí ló ń gbèrò pọ́ sọ tó bá rí Sunday Adéyẹmọ Ìgbòho lọ́la? Kí ló ń sọ lẹ́yìn rẹ̀ láì tí ì sí ńlé? Ọ̀nà wo ló ń sán tó fi lérò wípé ó yẹ kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho kò níbi tọ́wọ́ àwọn bù lọ fẹ́ kọ́ lọ? Ọ̀nà wo ló nígbàgbọ́ wípé ilé ayé rẹ̀ ó ṣe rọrùn sí? Many things ló ti paralyze. Tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho bá tún kọ́kọ́ dé, yóò tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ afresh. Because olùsèkún iná ọ̀tán wò, kò síye tó wù kéèyàn ó ní bí ó bá ṣiṣẹ́ kún tí ń náwó lójoojúmọ́ lórílẹ̀‐èdè tí kìí ṣe tiẹ̀, sówó máa ń pọ̀ sí ni àbí ń dínkù? Tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ràn rẹ̀, then ẹ jẹ́ ká encourage ẹ̀, then ẹ jẹ́ ká ṣe nǹkan tí yóò mọ mórí ẹ̀ wú níbi tó wà tí bá ń gbọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fohùn ránṣẹ́, ó ní káwọn èèyàn má stage protest lórúkọ òun. Àwọn èèyàn misunderstand ẹ̀. Kò sọ wípé kí wọ́n má protest lórúkọ òun, ó ní kí wọ́n má protest lórúkọ òun láti bà nǹkan jẹ́ tàbí bà nǹkan ìjọba jẹ́, because àwọn kan máa ń sọ̀rọ̀, àwọn dáná sun bí irin, àwọn ọba bíi jẹ́ ni, àwọn ó ṣe lé, àwọn ó ṣe tọ̀hún. Ntọ́lẹ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ń sọ nìyẹn o, because ó rí gẹ́gẹ́ bí ẹni pé Ògún dá kan kò tí ì tán, kò gbọ́dọ̀ tún máa pé òun lògún dá méjì. Kẹ́nìkan kan má dárúkọ òun sí ìbàjẹ́ kankan tàbí ìdàlúrú kankan. Ẹni ó bá fẹ́ dáná sun nǹkan, kó dáná sun lórúkọ ara rẹ̀ àtorúkọ ìdílé ẹ̀. Ẹ má wọṣọ tó lóko Sunday Adéyẹmọ Ìgbòho tẹ bá fẹ́ lọ jà ńbì kan, bẹ bá fẹ́ lọ fàjàgbọ́n ńbì kan, bẹ bá fẹ́ lọ dàlóró ńbì kan, bẹ bá fẹ́ lọ babì kan jẹ́. Ẹ má wọṣọ olóyè Sunday Adéyẹmọ tán kọ orúkọ ẹ̀ sí. Ẹ dì mọ́ dárúkọ ẹ̀ tẹ bá débẹ̀. Ẹ dárúkọ family name yín, orúkọ bàbá yín, orúkọ tiyín tí wọ́n sọ yín tó jókòó àbí sọ. Ẹ má dá lórúkọ mọ́ sàpà, kò bára wọn mu. So nǹkan tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ń sọ nìyẹn, because kò stop, kò dẹ̀ lè ever stop lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tó ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ náà. Ò mọ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa, àbí ó wà nínú title program mi wípé economic restructuring by Nyesom Wike àti Babájídé Sanwó-Olú. Kí la ń pè ní economic restructuring? Ìyẹn náà ní VAT, value added tax, tí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń gbà, tó jẹ́ pé tí wọ́n bá ti wá gbà á, Federal Inland Revenue Service àwọn wàá kójọ l'Àbújá, wọ́n á ẹsẹ̀ máa pín kélekèlé fún àwọn ìpínlẹ̀ yẹn padà. Ìyànjẹ wà nínú VAT tí wọ́n ń gbà yìí. Ìpínlẹ̀ ló ń gbà, ìjọba àpapọ̀ ní ń gbà á lọ́wọ́ wọn. Nyesom Wike, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers, àti Babájídé Sanwó-Olú, àwọn méjèèjì wá yarí pé no, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ẹ bá gba 100% owó lọ́wọ́ àwọn, tẹ́ wá ń fún àwọn níbi 5%, 10%, 20%, 30% nínú ẹ̀, àwọn ò ní faramọ́. Ìsídà kẹ́ ẹ fún àwọn ní 50% nínú owó ọ̀hún, tàbí kí àwọn ó ní owó àwọn káwọn máa gba VAT àwọn fúnra wọn, káwọn wá negotiate iye tí ó bá wu àwọn tí àwọn fẹ́ máa fún federal government. Ìdí ni wípé àwọn ìpínlẹ̀ kan wà tí wọn ò generate ń tọ́pọ̀ rárá, ṣùgbọ́n tí wọ́n ń gba ń tọ́pọ̀. Ìyànjẹ ni wọ́n ń pè léyìí. Ìyẹn jẹ́ káwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lókè ọya kí wọ́n ya ọ̀lẹ débi pé wọn ò lè generate owó internally. Or wọ́n generate little internally, wọ́n dẹ̀ ń gba owó tọ́pọ̀ lápò lè sápò wọn tí ìjọba àpapọ̀ bá fẹ́ pín padà. Eléyìí ni governor ìpínlẹ̀ Rivers ń lọ yarí sí o, tí Babájídé Sanwó-Olú tóun náà yarí o ń pé ọba ò àbí ẹnìkan ò lè máa ṣiṣẹ́, òṣìṣẹ́ ò lè wà lóòrùn kẹ́ni tí ọmọ ẹjọ́ wà ní bògì bògì, monkey dey chop, monkey dey work, baboon dey chop. Wọ́n láwọn ò fẹ́ yẹn mọ́ now because oríṣiríṣi ọ̀nà náà níjọba àpapọ̀ ń san. Ọ̀nà wo wá ni wọ́n gbà? Kí ni ìdí tí wọ́n fà á tó fà á? Òun ni wípé kò sí equity. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń yàn àwọn jẹ. Ṣe mọ̀ wípé Zamfara wọ́n ń wa góòlù, góòlù tiwọn wọ́n ń tà á sókè òkun láti ìpínlẹ̀ Zamfara. Wọn ò pín ẹ̀yà kankan nú ẹ̀ o, wọn ò pín ìpínlẹ̀ kankan nú owó tán bá rí ń bẹ̀ o. Wá ìtọ́jú owó epo tí wọ́n bá rí Rivers, wá ìtọ́jú international, tọ́jú owó tán bá generate nílẹ̀ Yorùbá ni wọ́n wà kó lọ Àbújá tí wọ́n ẹ̀sẹ̀ yọ ọ̀bẹ àtàké sí. Eléyìí òun náà ni àwọn méjèèjì, òun náà ni wọ́n ń jà lé lórí ntí wọ́n wá ń sọ. Tó bá jẹ́ gbogbo ìpínlẹ̀, gbogbo àwọn gómìnà ni wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn, wáì tí àwọn náà ò darapọ̀ mọ́ Babájídé Sanwó-Olú àti Nyesom Wike láti jọ béèrè fún ẹ̀tọ́ kan náà, yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ tó jẹ́ wípé àwọn ní kíní ọ̀hún fífọ̀ rétérété rótórótó òní wọ́n rí lọ́dọ̀ wọn, wọ́n wá ń gba púpọ̀. Because ìwádìí fi hàn wípé lára àwọn owó wọn yìí ń làwọn gómìnà òkè ọya ni wọ́n fi ń finance sùnmọ̀mí, ni wọ́n fi ń finance àwọn adàlóró, òun náà fi ń finance ISWAP, finance Boko Haram, finance Fúlàní darandaran, àwọn ajínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tó bá jówó tán generate internally ni, wọ́n lè mọ ibi tó yẹ kí wọ́n ná sí, wọ́n lè mọ̀ wípé nǹkan tó tọ́ àtèyí tó yẹ ló yẹ kí àwọn ná sí. And again, wọn ò ní jẹ níbi tí wọn ò ṣe sí. Ìdí nìyẹn tá a fi sọ wípé ó dáa púpọ̀ tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá lè ṣe àmúlò owó tí wọ́n ń generate internally. Àkàndá wọn ò nílò tú púpọ̀ lónìí, ó ṣeé ṣe kí n láǹfààní àti tú púpọ̀ lọ́jọ́ míì tàbí nínú àwo record. Àpápá jùlọ nítorí àwọn tí wọn ò jẹ́ kí network yóò sinmi, bóyá network ní kò dúró ní o, bóyá àwọn tí wọ́n ń flag òun náà ni Ọlọ́run ò tí ì wáṣẹ́ lé lọ́wọ́. A gbàdúrà wípé láìpẹ́ láì jìnnà, gbogbo àwọn tí wọ́n máa ń flag ètò wa, Ọlọ́run bá wa gbé iṣẹ́ lé wọn lọ́wọ́. Bí wọ́n bá wá kọ̀ tí wọn ò ṣiṣẹ́ tọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́, àwọ̀ wa wọ́nà míì, possibility ń bẹ. Kọ́mọ jẹ́ wípé a ṣe live mọ́ kálíbà rọ́rọ̀ wa sọ dáadáa, a lè mọ record ẹ̀, ká mọ upload ẹ̀ ọ̀nàkọ́nà tí ó bá ti ràn wá lọ́wọ́ òun náà la máa gbà, because níwọ̀n jẹ́ ká láǹfààní láti flow dáadáa, a lè touch gbogbo ibi tá a fẹ́ touch. Wọ́n kàn ń wẹ́ Ọlọ́run ó kó sí wọn lọ́kàn, Ọlọ́run ràn wọ́n lọ́kàn. Wọn ò fẹ́ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, wọn ò fẹ́ jẹ́ ká sọ ẹ̀dùn ọkàn wa. Ó dàbí ẹni wípé ìjọba ló assign àwọn yẹn, iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ tí wọ́n ń sanwó fún wọn sí nìyẹn. Whenever tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì, màmá flag yín ni. Whenever tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí ń bẹ nílé ìjọba tàbí ìwà